Ojú ẹ máa bó.
Wètí àbá rẹ̀.
Bàbá ayé fẹ́ bàjẹ́, olóòbùkún ni ẹni. Kí ni gbogbo máa bá mi jọ eré báyìí mọ́ ọmọ olè kí blow bọ̀yá lọ fún.
Ṣé wèrè ń ṣe ẹni tó bá dẹ̀ ní ẹ̀ tara ń ta ẹ̀ òde kúrò bẹ́ẹ̀ kò yẹ kí omi bọ́ sórí pọ́ọ̀tù.
Wá ọ̀gá mi láì máa bá mi ṣeré báyìí mọ́. Já máa gbá kí ni ó já.
Yé! Ó yà wèrè àbúrò ibù.
Àlàyé máa bá mi sọ̀rọ̀ báyìí mọ́, ọ̀gá wàá tún máa pè mí wéré.
Ló fa ọdún rọ́bìṣì ẹ̀.
Ṣé mi mo súnmọ́ ẹni?
Kí ló ṣẹlẹ̀?
Wá, kí ló dé? Mi bẹ́ẹ̀ ṣe rí wéré yẹn o. Kí ló tó máa gbá mi létí náà?
Ẹ̀rọ sọ́nà burúkú ni gbogbo yìí rẹ̀ kí lẹ̀ pa fún mi
àti ẹ̀yẹ́jọ́ ṣe yé, kí ló dún létí mi? Yé, ṣọlọ́dún burúkú ni ẹni ọ̀rọ̀ wà mí létí. Kí ló ṣe?
Wá, kí ló ṣẹlẹ̀ báyìí?
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni? Yé! Kí lélẹ̀?
Kí ló ṣe yín? Kí ni mo ti wàá ṣe fún yín ní síta wá pariwo? Ẹ fẹ́ fi ariwo, ẹ fẹ́ fi báyé tí mi jẹ́ ni.
Kí lè ti wá? Kí lè.
What?
Níbo lèmi ti wá?
Màámi.
Táyà rẹ̀.
Èmi ò sí bẹ́ẹ̀.